Ọmọ Adéyẹmọ ti dé sórílẹ̀‐èdè wa. Gbogbo èèyàn ìlú ẹja mújójó. Bàbá Dámilọ́lá dé, jagunjagun fún gbogbo ọmọ aládé ti lé toko. Ajagungbadé ọkọ̀ Fúlàní dé, bàbá Dámilọ́lá ó ti wọlé sí Nàìjíríà. Ìgbòho ṣàkáàbọ̀ o, erin lákàtàbúdé, ajìjàngbara ọmọ Yorùbá títẹrútọmọ tí ń retí nílẹ̀ yìí lọ́jọ́ pípẹ́. Bàbá Dámilọ́lá dákanlùkan wẹ́líwẹ́lí bí èjì ọ̀tẹlẹ̀ kòkò bí sọ́jà ń bọ̀. Ọmọ Adéyẹmọ dé o, Ìgbòho ṣàdé, kátàpílà ọkọ̀ òkè ó yọ lókèrè, gbogbo èèyàn ìlú ń jó. Àsẹ́ni ìwárì ọ̀dà lójú ní máa ń káwọn jàǹdùkú lọ́wọ́. Ọmọ Adéyẹmọ ọ̀bẹ nìkan jà, gbogbo ayé ló kó mọ́ra. Mọ̀jàsọ́lọ́ káre lọ́sọmọ́dìgbàbọ́ lọ́wọ́ ojo ọ̀dà jìnnìjìnnì bó máa lejò. Olóńgì ní Adéyẹmọ tàjòdè, gbogbo èkúté ẹ̀yẹ àparamọ́. Kìnìún ti dé olólàájú, kí gbogbo ẹranko pa lọ́lọ́ láàrin oko ni. Akíkanjú ọmọdé, kí gbogbo ẹni bí ọmọ sá lọ. Akíkanjú ọmọ wọ̀lú, kí gbogbo ọ̀tá ọlọ́rìí símẹ̀dọ̀. Ìgbòho ṣà Jagunlabi ń sọ̀rọ̀ bí ejò, ẹ̀sìn péta ní jóró. Ẹ̀yin ọmọ pé bọ́ká bá sánni lẹ́yìn ẹsẹ̀ ọ̀run làlà. Ìmúùmú ná kó sẹ́ranko lójú ìtọ́ kìnìún ò ṣeé kọlù. Ẹni àjànàkú bá wọlé ẹ̀yọ́ sẹ́ran jẹ́. Ìgbòho kọjá mo rí èèyàn kan fìrí, akọni ńlá ni tí gbá sọsọ lójú títa òsàláyà. Sunday Ìgbòho sàmọjà sọlá ebo ńlá dira oko bí ẹni rogun, adiralé àná rẹ̀ bí ẹ ti lọ rèé jà. Ìgbòho ṣà ọkùnrin kan bí ẹgbàágbèje, agbénú lébara rẹ̀ lẹ́rù ọkùnrin ogun, apẹ́ nínú gbódewé, apẹ́ lójú ogun títí dèéfín ìbọn, ọkùnrin ara nǹkan ara mọ́ra bọ́ lọ́jọ́ èjìgbò mẹ́kùn. Ìgbòho ṣà ọ̀rọ̀ akin ló tún jáde látẹnu rẹ̀, ìbẹ̀rù òsì mọ́. Adéyẹmọ láfi dandan ọmọ aládé ó borí ogun. Gbogbo ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ṣé ẹ ti ṣetán láti ti baba Dámì lẹ́yìn? Ẹ ti ráìsì lé olóńgì ní Ìgbòho ṣà nílé fi dilé èkúté fáwọn Fúlàní. Àwọn ọmọ ẹranko lásán wọ́n wá ń wọlé pa àwọn ọba aládé tiwa. Gbogbo ọba aládé tí gbàbọ̀dé fúnra Yorùbá, ẹ jẹ́ lọ jáwọ́ kó tó dogun àbámọ̀. Gbogbo ẹ̀yin ọba aládé, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ò fọwọ́ sí ìrìn àjò Ìgbòho ṣà níjọ́ òun àná, ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò, ojú ọdẹ ti dáko. Ṣé ẹ ti ṣetán láti sowọ́ papọ̀ ká gbàràn ọmọ aládé lọ́wọ́ agbénipa? Ìrẹ́jẹ àwọn Fúlàní lórí wa ó ti tó gẹ́, ẹjẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ òṣìkà. Gaàrí, iṣu, ata, tòmẹ́tò, àwọn èròjà oko tó gbówó lérí gọbọi. Ẹ ṣe bówó dọ́là ló mọ àwọn ohun ọ̀gbìn wọn gógó. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo ẹni tó dáko tí ò ráàyè wọnú oko mọ́ ló Jésù ó gbówó lérí gọbọi. Ẹ̀rù àti lọ́nú oko ní bà àwọn àgbẹ̀ kẹ́ mọ́ lọ pàdé ẹni tó ṣekú pa wọ́n náà lérò náà. Oúnjẹ ń bẹ lóko, kọ̀kà tí kóúnjẹ ọ̀hún wálé. Ọ̀pọ̀ oko tí ń bẹ nínú igbó ọmọ aládé, àwọn Fúlàní tó ń da màálù jẹ kó wọn sọ́dá. Yorùbá, ẹ ronú lórí ìṣẹ̀lẹ̀ yìí, ẹ jẹ́ agbára wálẹ̀ nínú ìgbèkùn. Gbogbo ọmọ aládé, ẹ dìde. Èmi ọ̀fẹ́ ká dágbò ó dájà ọmọ Yorùbá. Gbogbo akọni wa pátá lọ̀rọ̀ ọ̀hún kàn, ẹ dìde. Ẹ gbéra nílẹ̀ dàmúrègírí, ẹ jẹ́ àgbà ìran Yorùbá lẹ̀. Sunday Igboho ṣà ọmọ Adéyẹmọ, kò ní sú ọ, kò ní rẹ̀ ọ́, ò ní kú sọ́nà bí èéfín. Ilẹ̀ Yorùbá sì ti dáwòrò lẹ́nu ọjọ́ ráńpẹ́ tó lọ. Ọ̀rọ̀ ti wá yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbéjà òdodo gan ló ń jà. Sunday Igboho ṣà ọmọ Adéyẹmọ, gbogbo tó o bá dáwọ́lé àṣeyọrí ni, o ò ní ṣàṣetì láyé. Ẹyẹ kì í fò kó forí sọgi láàrin oko, ọ̀gangan ọ̀nà lálákè ń sọ. Ìpadàbọ̀ rẹ lásìkò yìí, gbogbo ọmọ Yorùbá lọ́kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Sunday Igboho ṣà ọmọ Adéyẹmọ, bíbí la bí ọ sílẹ̀ Yorùbá, orí ló fi rìn wọlé yìí wá. Ọmọ àtọ̀rìn ìwọ ò tún gbọdọ̀ mọ́ dúkùkù lajà mọ́ nílé. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, ilé ọmọ aládé la gbé bí ọ.
Ẹnìkan ò sì lè lé ọ nílẹ̀ yìí mọ́, àfẹni tó bá fẹ́ sọnù lókù. Ìgbòho ṣá ooo! Akọni ńlá lójú ogun, ọmọ wọn nígbòho mọ̀ rẹ̀, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ wọnú omi, ọmọ gègèlè lódò sànyà. Sànyà ò rẹ̀mí ní bàràdì, omi rótó ní kán sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òde Ìgbòho, ọ̀kan ń ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀kan ń ṣe mí máa rọra máa rọra, ọ̀kan nígbà wọn mọ̀nà. Kí ni mo wá ṣe nígbòho mọ̀ rẹ̀, ọmọ atapẹ́tẹ́ wọnú omi, gbàgede Ìgbòho sunwọ̀n, Ìgbòho ṣàkáàbọ̀. Sunday Ìgbòho ṣà ọmọ Adéyẹmọ, dídé tó dé, ò ní délé kú lọ́wọ́, ò ní dé lárùn lọ́wọ́, wà pẹ́ bí pẹ́pẹ́ tí í pẹ́, wà á fọwọ́ pawú, wà fẹ́rì jíjóbì, wà á sì gbogbo ọmọ aládé wálé fún gbogbo wa. Ìgbòho ṣà bàbá Dámilọ́lá mi ọ̀wọ́n, jagunjagun jagunjagun tí kọmọ nílà nígbà yàhà. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ́ kíra wa pa ó fi re pàdé. Rọ́jú jẹ rọ́jú mo ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lá lẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí yapọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí yapa láìgbọ́ràn.